Ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn gan àmọ̀ pé àwa ló ń ṣe ìjọba tí àwọn tá a yàn síbẹ̀ àbúrò àbí kò
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò pé ilé ìjọba ṣe ọ̀gbọ́n bá a ṣe má tẹ̀ mọ́ òfin.
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn, ti di ọ̀rọ̀ ìṣèjọba. Àbí ní ẹ̀gbẹ́ síbẹ̀.
Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ọjọ́ ajé, nítorí pé ọjọ́ Friday ládágbére fúnra wa lórí ètò Ká Sálàyé. Bó tilẹ̀ jẹ́ pé látìgbà tọdún 2022 ti bẹ̀rẹ̀, àwa kan àjọ bẹ̀rẹ̀ ní àlọ́lídé, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí gangan ni. Torí gbà tí mò ń bọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́, ilé ìtajà tó yẹ pé títì ló wà láti 31st, ẹlòmíì 31st ló ti lọ fọ́lídé, èèyàn 2021, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣí lónìí náà, ń gbálẹ̀ náà, ń ṣe gbogbo ẹ̀. Eléyìí mo fi kí gbogbo ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń padà sẹ́nu iṣẹ́ lónìí fún ìgbà àkọ́kọ́ ní ọdún 2022 pé happy new year, ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ẹ lónìí, ọ̀rọ̀ ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ òun ló bá wá. Èmi pẹ̀lú àlejò mi lájọ bẹ̀rẹ̀ ètò. Ẹ lè máa pọ́ ọ̀nà ìpín ọ̀nà kì í ṣàlejò náà, torí tá a bá tó wò náà, bàbá mi ni wọ́n jẹ́. Wọ́n jẹ́ ọ̀kan lára wọn ajìjàgbara, wọ́n jà fẹ́tọ̀ ọmọ ènìyàn. Ọlọ́yẹ̀ sọ̀rọ̀ pé Fálànà gbọ́ tiẹ̀ mọ́, wọ́n gbọ́ titara, wọ́n gbọ́ tàráàlú náà ni. Màá fẹ́ kí n fojú wọn hàn ká tó bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀wò, kí wọ́n darúkọ ara wọn fara lé àti pàápàá lẹ́nu oníkan báyìí àti ń gbọ́ pọ́n. Bàbá, ẹ bá mi kí ara lé.
Ẹ máa ṣe o, ẹ̀yin èèyàn wa ń lé, a kú ewu ọdún, happy new year. Ọdún á yàgò fún wa o.
Àmín, àmín, àmín.
Adéọlá Ṣóẹ̀tàn lèmi jẹ́. Mo jẹ́ ẹni tó jẹ́ alákòóso ẹgbẹ́ tá à ń pè ní Democracy Vanguard, tí ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti nípa ìjọba, ìṣe ìjọba pẹ̀lú ara pẹ̀lú àwọn ará ìlú. So kò jẹ́ bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ rí pé tá a fẹ́ pẹ̀kẹ́lù lẹ́nìí, ó ní ṣe pẹ̀lú ìṣèjọba àtàràlú náà ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Sálàyé, tá a máa kọ́ sọ àwọn nǹkan kan tó ibi tó ṣẹlẹ̀ nílùú. Ṣùgbọ́n ká tó sọ nípa tó ṣẹlẹ̀ nílùú, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan ọdún náà káyọ̀. Ní ọjọ́ Friday on the 7 tó kọjá, ìyẹn ní ààrẹ wa, boss of the boss, president of what, of constituency títí wa, tó yẹ pé àwa gan tẹ̀ ń gbà ládùúrà kan di president orílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn nǹkan ribiribi, nǹkan àrà, nǹkan ọ̀tun, nǹkan tó yàtọ̀ tí wọ́n ti ń gbé ṣe. Ìyẹn náà ni àwa máa ń pè ní king, àwọn kan ń pè ní boss, gbèmí ń pè ní ọba, kíkúfẹ̀ kan bẹ̀rẹ̀ sí ń pè lọ́ba báyìí, ká tún pè ní ààrẹ, president Adéwọlé Adébáyọ̀. Mi tó pé lórúkọ o, ṣùgbọ́n orúkọ náà là ń pọ̀ ọba aládé. Kò sẹ́ni tó pe Jésù ní bọ̀dàrí, àbí àdẹ pé Muhammed ló ń kú, àbí orúkọ là ń pọ̀ lọ́hùn ọba.
Ọba náà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo kí bàbá wa yìí, lójú àánú ni wọ́n. Wọ́n ní ìfọkànsìn àti ìgbélárugẹ ọ̀dọ́ lọ́pọ̀lọpọ̀. Tá bá wo iléeṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ojú tuntun lẹ máa rí iléeṣẹ́ wa Kaftan TV. Ìyẹn náà ni mo fi kàn pé happy birthday to you. Ìgbà ọdún, tá bá pè nígbà ọdún, ẹ kò ti yé yín, ọdún kan ni ẹ wá pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ní dàgbà àyà, ẹ ní pẹ́ sínú òṣì. Ẹ wẹ ọláyín tó ti bẹ̀rẹ̀, ó máa máa gòkè sí, òkè sí, òkè sí. Ẹ má jẹ́ kó jẹ́ mi nìkan ni máa kí wọn happy birthday. Bàbá, ẹ bá ṣe happy birthday fọ́gà wa.
Ẹ wẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rí obì, ọdọọdún dẹ̀ ni àárẹ̀ wà.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ewu ọdún o. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, mo jókòó bẹ́ẹ̀, àwọn ọmọ kéékèèké kéékèèké mo rí ní reception yẹn àti tí wọ́n á rí pé òótọ́ ni.
Àmín.
Tẹ́ ẹ sọ, tẹ́ ẹ purọ́, tẹ́mi mọ̀ tó ṣojú mi láàárọ̀ yìí, youth ń bá ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Because pàtàkì náà wà tẹlifíṣàn, youth náà ni, but àwọn àgbàlagbà pọ̀.
Wọ́n bá bẹ̀yẹ bí àwọn youth and they are very respectful.
Very respectful.
Wọ́n ṣe wá àmì ó sọ pé kankan tẹ́ ẹ̀ ṣe ń lè.
Ẹ ṣe hàn pé alẹ́ tó bá bí ni òun là á jọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ bá bọ̀gà wa gan, bó jẹ́ pé mi tí ì rí wọn lójú kojú rí, bó tiẹ̀ ń gbà ládùúrà. Tẹ bá ń wò mí, president wa, ààrẹ Adéwọlé Adébáyọ̀, a fẹ́ gbà yín lálejò lórí ètò Ká Sálàyé. Ẹ lọ pé ẹ kí ni ìrọ̀lẹ́ pa, torí bá a ṣe ń wo ìgan bẹ́ẹ̀ bá lẹ̀ tiẹ̀ jẹ́ ààrẹ, torí àwọn bá kọ ẹgbẹ́ kan Johnson abáni dandan dandan, torí nǹkan tí wọ́n ń gbé ṣe nílé iṣẹ́ Kaftan TV pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbà níyànjú, kọ́pà tí wọ́n ń gbà lọ́dọọdún, tá bá wòye kọ́pà kò sí bá wá sáàbù bíbà tó bá ṣe tán láti ṣiṣẹ́, wọ́n máa retain wọn.
Ọ̀dọ̀ pẹ̀lú ọ̀dọ̀ lórí wọn. That's good.
Nítorí túmọ̀ sí pé wọ́n ń pèsè iṣẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́.
Ṣé bẹ́ẹ̀ pé tó bá tún ti èèyàn ṣe, Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe.
Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe.
Àṣeélẹ̀ ni àṣebà, ó tó ṣẹlẹ̀ nìyẹn.
Àṣàbá.
Ẹ get, kì í ṣe owó ẹnìkan. Ẹ mọ̀ pé gbogbo ẹni tó kú tó lówó lọ́wọ́, mi ò lárọ́ tínú wọn.
Àrántí o.
Àmọ́ ẹni tí ó ṣe é lẹ̀ táwọn èèyàn ń jẹ, láṣẹ mẹ́sàn-án Awólọ́wọ̀ títí dọ̀là.
Àṣesílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Awólọ́wọ̀ ń fáwọn èèyàn lówó, kò dẹ̀ fáwọn èèyàn, kò fáwọn èèyàn rẹsì, kò dẹ̀ fún wọn ní Indomie.
Ó fún àbí o, ṣùgbọ́n tó fi sílẹ̀ kò dára.
Àwọn kan tó fi lẹ̀. So àbí òun ni because wọ́n á fún mi ìrẹsì lónìí, tó bá di next month ó ti tán.
Ó ní àwọn ayé á ní àríkà báyìí, àríṣe làríkà.
Bẹ́ẹ̀ tó inú kájẹ ní àpò kan.
Tó tó next month ni tó bá fẹ́mi lápò kan, ó lè tọdún kan kó tó tán.
Irọ́ ẹ bá ní ọmọ rí.
Àwọn oúnjẹ rẹ̀ sì púpọ̀ nílé wa.
So ìtàwọn ń ṣe báyìí, wọn ò fún yàn ní Indomie, wọn ò fún yàn rice, wọ́n fún wọn níṣẹ́, wọ́n dẹ̀ fún wọn ní knowledge.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Àwọn ọmọ yẹn tó bá dẹ̀ dàgbà, wọ́n máa rántí.
bẹ́ẹ̀.
Bí mi ṣe wà, mo ṣe rántí NTA Abẹ́òkúta dọ́là. Mo ṣe rántí ojú àwọn tèmi ti ṣe iṣẹ́ oríṣiríṣi. So Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́, ẹ pẹ́, kẹ́ ẹ dẹ̀ tún wà pẹ̀lú àlàáfíà, ó tó dáa jù ní.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́, ẹ wá pẹ́ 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 lálàáfíà. Ọlá yá túbọ̀ máa lòkè òkè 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 sí ni. Lẹ́ẹ̀kan sí i, bàbá wa boss ààrẹ King Adéwọlé Adébáyọ̀, ẹ kú ayọ̀ ọjọ́ bí pé jẹ́ pé káyọ̀ pé mo gbọ́jọ́ Friday ni mo bá ti gbé sáfẹ́fẹ́ dáadáa.
Ọmọ eléégún wá lèmi o, mi ò ń ṣàdúrà lọ́fẹ̀ẹ́ o. Bó ṣe orógbó àtobì, ẹ á jẹ́ ká tó lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Nítorí ọmọ eléégún ni mí.
Ṣé ti ẹ fọkàn balẹ̀, mo rò pé bóyá wàá nú àwẹ̀ ni, torí gbogbo àwẹ̀ ló ń lọ lọ́tún lósì báyìí.
Okay. Eégún gbàwẹ̀, eégún gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni, eléyìí làwọn máa fi lọ sí ìpínlẹ̀ Kwara ní nǹkan tó ṣẹlẹ̀ níbi tí Abdulrasaq tó ti lọ ṣe, ó lọ kí wọn, bá wọn kẹ́dùn àwọn Christian Association ti ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara fún alága wọn, ìyẹn Reverend àbí Most Reverend Paul Ọláwọ̀rẹ̀ tí wọ́n jáde láyé. Gómìnà nígbà tó débẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ó ní ìwúlò bàbá yìí ní ìpínlẹ̀ Kwara ó ṣe pàtàkì gan, pé bó tẹ̀ ṣe wá kúrò tọ́lọ́ ń pè sọ́dọ̀ pé wọ́n máa mọ rírì ẹ̀. Lára tó wá tún sọ níbẹ̀ ni pé ó bá ẹbí kẹ́dùn, ó bá àwọn ẹ̀ka tìpínlẹ̀ Kwara kẹ́dùn, ó wá bá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn. Tí wọ́n á wò bẹ́ẹ̀ ni pé tá a bá ń ṣe báyìí, Christian àti Muslim, ṣé kò ní jẹ́ nǹkan tó rẹwà ká máa bára wa ṣe?
Ẹ wò,
Àbí tòró jẹ́ tọ̀rọ̀ kú ló fi jẹ́ pé wọ́n lọ bẹ̀ ni?
ẹ mẹ́ẹ̀ka tọ̀ra wa jẹ. Èmi ò rẹ́lẹ́sìn tó pọ̀ Nàìjíríà. Ẹnu la fi ń ṣẹ̀sìn. Ẹnu ni. Tá a bá ṣẹ̀sìn bó ṣe yẹ ká ṣe, kò ní sí wàhálà tó wà nílẹ̀ yìí. Ó dá bó ṣe lọ kí ẹni tó kú, torí gbogbo wa là ń lọ.
Àwọn ẹbí wọn àti
Àwáyé ikú kan ò sí.
kò sí o, kò sí o.
Àmọ́ tí wọ́n á fi rántí ẹni tó kú jù, yẹ ká kàn lọ kí, ká lẹ́nu ń bẹ̀, àkáṣọ̀fọ̀ ń bẹ̀. Ìwà tí onítọ̀hún ń wù ni a bẹ̀rẹ̀ sí máa wù, à kọ́pì ẹ̀, à ṣe ní àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe
Ẹ get ẹ̀, o lọ kéèyàn tí ìwà ẹ̀ dáa, níbo dẹ̀ dé orí àlééfà, nǹkan míì ló ń ṣe.
ló ń ṣe.
Ìyẹn lè mọ̀ pé kí gómìnà kó wá fi sọ́kàn pé
Ẹ máa rí pé ohun tó sọ yẹn kó fi wà.
kí inú àwọn ọmọ Kwara dùn pé gómìnà wa ó ti improve sí o, or ó ti change o, gba òótọ́ ni. Because tí a bá nílẹ̀ Yorùbá, tá a bá lọ kí àwọn family òkú, Òkun sunkún òkun ni.
Akáṣọ lérí sunkún ara wọn.
So ó máa ń fún wa lẹ́kọ̀ọ́ wípé èmi náà máa lọ báyìí ńjọ́ kan. Gbogbo owó tí mo máa jí àbí ìṣekúṣe tí mò ń ṣe, ó máa máa tán ńjọ́ kan. Ṣé wọ́n máa sọ̀rọ̀ tèmi náà títí dà báyìí?
Dáadáa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o pé Anita bá ti lọ síbi òkú, wọ́n tẹ̀ pọ́n tẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ kan, wọ́n níbi tó dáa jù tó yẹ ká máa lọ níbi òkú ni.
Ibi mẹ́ta ni.
Wọ́n ló wà lára kọ́ jẹ́ kan pàtàkì.
Bẹ́ẹ̀ ni, ibi mẹ́ta ni.
Ibo làwọn méjì yòókù?
Ilé ìwòsàn.
Ilé ìwòsàn.
Tẹ bá dé UCH ní cancer ward àti W2 or so, èmi ò rẹ́ni tó bá ń jalè ìlú tọpọlọ ẹ bá pé tó bá débẹ̀ tó tún máa jalè lọ.
Á tẹ̀ tó sunkún jáde.
Asunkún jáde. Ibẹ̀ ni àbúrò mi kan kú sí fún cervical cancer. Èmi gan ò débẹ̀ rí. Nígbà tí mo débẹ̀, tí mo rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, tí n bá ti jáde lọ, àtúwò pé ẹ́ ìkẹta ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n.
Torí kò mẹsẹ̀ gan pọ̀ ń bẹ̀.
Bí pé wà ń bẹ̀, bàtà wà ní akẹ́kọ̀ọ́ láyé Babangida, wọ́n gbé wa sẹ́wọ̀n.
Wọ́n kò yín lọ.
Ẹ á lóṣù 7.
Bí gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí ààrẹ
Akẹ́kọ̀ọ́ yunifásitì OAU.
Student Union Government Ọbáfẹ́mi, àwọn ààrẹ wọn lẹ́jẹ̀ gbà náà, wọn gbọ́dọ̀ má rọ̀ yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Great Ife. Bẹ́ẹ̀ ni. Àwọn orí ìjọba tí ò dáná ni. Because wọn ọ̀rọ̀ president lẹ́wọ̀n ní ìlú òyìnbó. Àbóṣe wá di pé wọ́n lé wa.
Wọn kì í rán ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àbí gómìnà tó bá ṣẹ̀wọ̀n lórílẹ̀-èdè Nàìjíríà, omi tẹ̀yìn gbọ̀gbìn lẹ́nu ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ààrẹ ilé àwọn akẹ́kọ̀ọ́ àbí àwọn ajìjàgbara, ọgbẹ̀ wọn sílẹ̀ fún wọn.
Akẹ́kọ̀ọ́. Kéde là ń sọ, ẹ tún lù ṣe, ẹ má fowó kówó ẹ̀kọ́, ẹ dẹ̀ kúrò ń bẹ̀ yín sójà àfẹ́ yín mọ́.
Wọ́n ti ẹ̀ tí fowó kún gbà yẹn.
Kò tẹ ẹ bọ̀gẹ́ gbà yín náà, àwọn tẹ dábẹ́ yín sọ.
Ẹ̀ tí mọ̀ kankan.
Gbogbo owó tẹ̀mí sọ jáde ilé ìwé ẹ̀kọ́ yẹn o. Gbogbo ọdún 13 tán lé mi fún ẹ̀mẹ́ta, mo wá ṣe ọdún 3 instead ọdún 5. Gbogbo tí mo san bẹ́ẹ̀ ò tó 1,000 kẹ́bíyà ₦500.
Àwa tiẹ̀ náwó gidi nígbà tẹ́mi wọ̀ school, state lèmi lọ, Ogun State University.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀. Ok, Ogun State ẹ olówó,
Wọn ti sọ di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ọlábísí Ọ̀nàbànjọ gbà yẹn.
olówó ló ń lọ bẹ́ẹ̀ gbà yẹn.
Ṣé 300 and
₦45 accommodation mi. Nígbà bọ̀dẹ̀ jẹ́ president mi ò san ₦45 mọ́ fún ọdún kan yẹn. Then à ń sanwó exam. Gbàtọ́ fẹ́ sọ ₦20 exam fee, wàhálà wà tá a jà.
₦20 exam fee, 20 naira, 20 naira, ₦20 gbà yẹn á fẹ́ tó 20,000 sí o.
Kì í ṣe 2,000 20. Mo rántí pé nígbà tí ẹ̀rọ kan máa ń ṣe matriculation, wọ́n máa ń gba ₦15, 15 kọ́bọ̀ fún àtẹ̀mọ́ fún bóyá 15, ó là ₦15 bí kò tiẹ̀ ó là ₦15, ₦15.
Fún gam àtẹ̀mọ́ ìtàn pé ọ̀rọ̀ owó ò tiẹ̀ yé mi mọ́. Ọ̀rọ̀ owó ₦50 kẹ̀kọ́ tó ₦50, ₦15, ọ̀rọ̀ owó ò tiẹ̀ yé mi gan mọ́.
Ṣé 15 ẹ̀ẹ́dì káṣá di ₦15. So láì sọ fún wa, àwọn ọmọ ẹ̀bọ̀n ká wà ibi president.
₦15 kò tó ₦20.
Ẹ wọ́n bá fi bóyá àwọn ọ̀gá wa vice chancellor àtàwọn ẹ̀mẹ̀wá wọn bó ṣe lọ́ fi ₦10 sí nìyẹn.
Ó wá di ₦25.
Wọn ò lè sọ fáwa, tó bá lè sọ wọn mọ̀ pé àní gbà. Akọ̀yédé gbọ́ àwọn ọmọ tó ṣe wá ṣe matric dẹ́kun bí ọ̀sẹ̀ kan. Àkọ́pẹ́ pọ̀ ti fowó bá ṣe pa àwọn ọmọ yẹn jọ nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí fa wàhálà.
Ẹ wá ní àwọ̀ gáwọn
No, àwọn bá pè wá. Bá ní ₦25 lásán.
₦25 pọ̀ nígbà yẹn,
₦25 bó kò sí nǹkan tó rà o. Wọ́n bá ń bẹ̀ wá lágbà eré náà pé wọ́n dẹ̀ ti gbó lọ́wọ́ àwọn bíi 60% lọ́wọ́ àwọn.
bí 50%
Wọ́n dáwó yẹn padà o.
láyé ìsìn wọn ní dá padà.
Wọ́n dá padà.
Àní láyé ìsìn àwọn tó ń ṣaṣojú láyé ìsìn, tó ń ṣàdarí iléèwé láyé ìsìn, wọn ní dá padà o.
A dẹ̀ ṣe matric yẹn. Ẹ tí ìjà bá tó jà wọ́n dá padà. Àwọn ṣe tó ṣẹlẹ̀, àwọn leader ọ̀pọ̀lọpọ̀ leader àwọn student ń sìn ìjẹkújẹ.
Ẹ wò ó, wọ́n ti ń gbà ń bẹ́ẹ̀, wọ́n ti ń jẹ nú ẹ̀, wọ́n ti ń jẹ nú ẹ̀.
Wọ́n máa náwọn wọ́n ní PA, wọ́n ní SA, wọ́n ní mọ́tò ńlá. Ohun tó fà á tí ẹni bá dẹ̀ ti jẹ wàhálà dé.
Wọ́n ti sọ bàbá bàbá ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí bàtà wa ń tà wálé ẹ̀kọ́, gẹ́gẹ́ bí nǹkan tí àwa ń gbọ́, a ní wàhálà wọ àárín àwọn adarí iléèwé yunifásitì bíi àwọn olùkọ́ wọn àtàwọn gọ́ọ̀mẹ̀ntì, student union government, pé wàhálà wọ̀ nígbà tí àkọ́kọ́ rú ẹ̀ tán rírí nígbà ayé Babangida náà ni tí odidi professor vice chancellor tó ti wọ àgbádá.
Bẹ́ẹ̀ni. Can you imagine?
Wọ agbádá. Ẹ wọ́n ló wọ agbádá lọ sọ́fíìsì, ó lè wọ̀ nílé, ó lè wọ̀ lọ sí bóyá ìwẹ̀jẹ̀ wẹ̀mú kan bì kan, ṣùgbọ́n pé wá wọ agbádá white. Mo tẹ̀mí ìrántí orúkọ president àbí vice chancellor gbà náà lọ nígbà Babangida gangan ni, nígbà tí Babangida wà ní tó ń ṣe ààrẹ ńgbà yẹn ni wọ́n á wò pé ṣé ó lè rí bẹ́ẹ̀ tó tọ́.
Ó rí bẹ́ẹ̀.
Àwọn dáná, ẹ jẹ́ ká wá fìyẹn lọ ṣe ti kíni ti ìyàwó ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó rí, tó tún wá jẹ́ adarí àwọn àjọ NDLEA, ẹtí wọn tà ń sọ, retired Major General Buba Marwa. Ìyàwó wọn Zainab Marwa ó jáde láyé. Kì í ṣe first lady tèkó ń gbà yẹn, tọ́rọ̀ mi ti ń gbé síra wọn.
Àyà mi já.
Ìyàwó àkọ́kọ́ wọn, first wife wọn, òun ló jáde láyé ní ọjọ́ ìsinmi, ló jáde láyé ní ọmọ ọdún 66, 66, 66 years ló jáde láyé. Wọ́n fi ọmọ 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 10 àti ọkọ àtàwọn àbúrò náà fi sílẹ̀ láyé. Nígbà tí ìyá wà láyé, ó ní àwọn nǹkan kan tó ń ṣe ní gbòógì, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ obìnrin. Ó gbé, ó jẹ́ agbátẹrù bí ìyá ò ṣe ní ju obìnrin, bó ṣe máa kún wọn lápá, bó ṣe máa ró wọn lágbára, gbogbo ẹ̀ báyìí. Ẹni tó bá fìyà jẹ ìyá dìde á ṣe. Ṣùgbọ́n ó wá ṣe ní ìlànà pé lẹ́yìn àìsàn ráńpẹ́ ni bàbá nìyá jáde láyé. Ààrí tọlọ́jọ́ mọ́sọ àìsàn òun la lè rí wò, ṣùgbọ́n tó bá ti di pé ó yá, ọmọ ọ̀dọ̀ máa bọ̀ wá jíṣẹ́ fún ẹlẹ́dàá ẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ẹ̀yẹ la fi ń kí àwọn ẹbí Buba Marwa àti gbogbo àjọ Christian Association of Nigeria. Àwọn méjìlá sọ lórí ètò lẹ́nìí pé wọ́n kú ara fẹ́ra kù, adẹ̀tún kí ni àkú ara fẹ́ra kù, torí èèyàn èèyàn máa jẹ́. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ọ̀nà kan àbí òmíràn, wọ́n ti nípa rere kan nínú ayé wa. Látòrí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá, iléeṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Èkó ń bíbà láti ń fi ìkíni ránṣẹ́ sí gbogbo ẹbí. Àwa ń gbàdúrà pé ọjọ́ kó jìnnà síra wọn, ẹni tó bá máa kú á dàgbà á dògbó pẹ̀lú aṣọ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká délé agbára ká wá bọ́ sí orí ètò lọ́lọ́kan òjọ̀kan lábala lábala. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. A ní pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa ló jẹ lógún, gbogbo wa ló mu lómi, gbogbo wa ló jẹ lọ́kàn. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Máa sọ lórí ètò pé ó tiẹ̀ wá sú wa ká tẹ̀ máa kọrin míì yàtọ̀ sórin kíni, à strike, à strike, à strike. Ní báyìí o, lónìí ọjọ́ 10, àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, àwọn òṣìṣẹ́, kì í ṣe àwọn, mo máa ń sọ mọ́ lóṣèlú ò lọ strike, wọ́n daṣẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn òṣìṣẹ́ wọn òní náà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì.
Àwọn tó wá ń di owó, ẹni tó wá ń di owó. Ẹni tó wá ń di owó dá strike.
Bákan náà ni àwọn tó ń àwọn caregiver, àwọn nọ́ọ̀sì àti midwife nípínlẹ̀ Èkó, àwọn ò tí bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ráńpẹ́, wọn ò tí bọ́ sí ìyanṣẹ́lódì pátápátá. Wọ́n kàn já ìjọba ní wọ́nì ìkìlọ̀, àwọn náà bẹ̀rẹ̀ tiwọn lónìí. Ẹ wá wò, ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn elétò ìlera ní ìpínlẹ̀ Èkó, àwọn nurse àti midwives, àwọn náà láwọn bẹ̀rẹ̀ strike lẹ́nu tí wọ́n máa pa, tí midwife máa parí Wednesday. Ṣùgbọ́n táwọn kìnìún à yóò la fẹ́ parí ọ̀rọ̀ strike la fẹ́ mú kúrò, wọn táwọn arábí sì ń béèrè fún ẹ̀tọ́ wọn.
Ẹ̀wẹ́, lákọ̀ọ́kọ́ màá kọ́ kí àwọn tó ń ṣe strike yẹn.
Ẹ kí wọn.
Mo kí wọn dáadáa.
Pé wọ́n kúṣẹ́.
Ipò wọn kúṣẹ́.
Lọ́nà mi ta lè fi yanjú ọ̀rọ̀ yàtọ̀ sí
Ẹ ṣe mọ̀ pé wọ́n ti máa ń sọ kíní tipẹ́tipẹ́. Èmi wá sọ pé kátẹ̀ ká tó kọ́kọ́ bu ẹni tó ń ké ọ̀ pé à ó ṣe máa ń ké lójoojúmọ́, àkọ́kọ́ wo ẹni tó ń nà pé ìwọ ṣe máa ń nà lójoojúmọ́. Ẹ ó jẹ́ pé strike strike, ó ṣe jẹ́ pé nǹkan tó ń fa strike làwọn ìjọba ń ṣe. That's the first thing, because Ẹ agree, ẹ fọwọ́ sí ìwé pẹ̀lú òṣìṣẹ́. Ẹ pé táwọn tá à ń sọ yìí ṣàkọ́kọ́ rẹ̀.
Iṣẹ́ àkọ́kọ́.
Wọ́n ti ṣe nígbà kan.
Tán pè wọ́n padà.
Tó pè wọ́n padà tí wọ́n ní ìwé Understanding.
Memorandum of understanding. Action náà wá sí ibẹ̀.
Irọ́ ni.
Ẹjọ́ ọ̀rọ̀ wọn yẹra wa àgbègbèsẹ̀.
Ẹ mọ̀ pé So it's like ẹni tó ń tan obìnrin bá sùn, òun lè yọ̀rọ̀ jọba.
ọ̀rọ̀ wọn yẹra wọn àgbègbèsẹ̀.
Ẹ pé criminal ni, because òun purọ́ fún obìnrin, àtúnwá àtúnlọ purọ́ fẹ́ lómi. So bá a ṣe máa ṣe ní ẹ fún òṣìṣẹ́ ẹ ló náà ń gbà, ẹ fún òṣìṣẹ́ lẹ́tọ̀ọ́ wọn, wọn á ṣiṣẹ́. Ẹ sọ láàárọ̀ yìí pé gbàtẹ́ ń bọ̀, àwọn èèyàn ti dé.
Wọ́n ti débi iṣẹ́ o.
tí wọ́n ti Wọ́n ti lọ bí iṣẹ́, wọ́n dẹ̀ láti lọ Èkó yìí. Táyọ̀ bá sọ pé àwọn èèyàn lazy, Nàìjíríà lazy, mo ṣe máa ní èpè ni màá ṣe fún nítàn.
Téèyàn bá wá sẹ́kọ̀ọ́, á mọ̀ pé Nàìjíríà ò lazy o.
Aago 3:30 láago 4 lọ́dọ̀ mi ń jàyè ń bẹ̀ yẹn, ẹ máa gbọ́kadà, wọ́n ti jáde. Tó bá dẹ̀ máa dago 11 alẹ́ títí di aago 12, ọtún máa bọ́ ń ta. So ẹ fún wọn lówó oṣù. Ẹ sọ pé òṣìṣẹ́, àwọn olóṣèlú ò ń lọ ibi iṣẹ́.
Wọn ò lọ bí iṣẹ́ o.
Wọ́n Wọ́n strike because ẹ tó wà ń di owó tó ń dówó lójoojúmọ́ kò lè lọ strike.
Wọn dẹ̀ strike.
Ẹ tó iṣẹ́ tí òrò ló máa lọ sí strike. Kọ́dẹ̀ tó lọ sí strike, because èmi náà ti bá wọn organize strike rí.
Àwọn House of Assembly, national àbí ti school.
Gbogbo strike àgbáyé, gbogbo strike workers.
Nàìjíríà.
Ìta ẹ̀rọ pé kan tó ṣì wà ní December, ní January end NLC pé lórí ọ̀rọ̀ owó epo yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sóṣìṣẹ́ tó ń jí láàárọ̀ tó dédé lọ strike láéláé, kò possible. Nígbà tí Nígbà tí ò ṣe pé nǹkan olárùn ọpọlọ, wọn á kọ́ ti kọ lẹ́tà sí ẹ tó gbà wọ́n síṣẹ́.
Kò ní fẹ́ lọ.
Tó bá ignore lẹ́tà yẹn, wọ́n á tún kọ̀ míì, wọ́n á kọ kẹta, wọ́n á ṣèpàdé pẹ̀lú wọn. Wọ́n á ṣèpàdé àkọ́kọ́, á ní ẹ fún wa láyè, a fẹ́ bá board ṣe meeting. Wọ́n á lọ́wọ́ àwọn gbọ́, wọ́n á bá board ṣe. Wọ́n á ní ẹ fún wọn láyè, board sit lónìí. Wọ́n á lókè. Tó bá yá, wọ́n á ní òkè, ẹ ká wá meet gbogbo wa ẹ̀rọ. Wọ́n á lọ, wọ́n á ṣe. Àwọn òṣìṣẹ́ máa ń rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn máa ń bá ṣe meeting pé òótọ́ náà ń sọ. Nígbà wá di pé táwọn kì í sọ pé ojú kò ní títì, kò ní solution mọ́, ló máa jẹ́ kí àwọn òṣìṣẹ́ ọ̀dẹ̀ tó níbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà á tún fún wọn wọ́n ní ìpè no kọ́tẹ̀ tó bẹ̀rẹ̀ No kọ́tẹ̀ tó bẹ̀rẹ̀ strike.
Àwọn náà ni wọ́n ní 3 days táwọn ìpínlẹ̀ Èkó. Kán tó bẹ̀rẹ̀ warning strike.
Wọ́n á kọ́ ní ìjọba yìí
A fẹ́ lọ fún, a máa bẹ̀rẹ̀ warning strike.
pé a ti ṣe meeting títí títí títí, gbogbo nǹkan tẹ́lẹ̀ máa ṣe fún wa, ẹ̀ ṣe. Tó bá di ọ̀sẹ̀ 2 tẹ́ ẹ̀ bá ṣe, a máa bẹ̀rẹ̀ strike.
Wọ́n á tún pè ń warning.
Wọ́n tẹ̀ tí ní bẹ̀rẹ̀ strike, wọ́n á ní wọ́n ní strike. Ẹ̀ pọ́sẹ̀ 2, oṣù kan, wọ́n ní dá wọn lóhùn. Tó bá dẹ̀ dá wọn lóhùn, wọ́n á pè wọ́n, wọ́n á fẹ́ bribe àwọn leader Wọ́n dẹ̀ mọ̀ pé ó bá àwọn ẹ̀kọ́ bribe leader, iná máa ń dojú kan tí ò ṣe é pa pẹ̀lú àtẹ́wọ́.
leader wọn, àwọn adarí wọn.
Wọ́n máa gbá leader sẹ́gbẹ̀ẹ́ kọ́sọ́ àwọn àmọ́ ti gbowó tó bá ti ń sọ nǹkan míì lẹ́nu.
Ìwádìí pé ní sùúrù.
Ẹ ìwọ tó Ọ̀wọ́ pàtó dẹ̀ rí pé Ẹ leader ẹ ó ti jẹ́ dòkòlì tó dódó nígbà tí ń change mọ́tò, wọ́n mọ bó ṣe ń wọ bàtà sí, bàtà tí ń change, leader tó ń gbá gègé.
Ti jẹ dòdò. Ó ti jẹ́ dòdò. Pàrọ̀ iléèwé ọmọ.
Leader tó ń gbá gègé.
Ó ti relocate.
Ó ti ń lọ
lọ sí abúlé ọ̀gẹ̀dẹ̀.
Leader tájọ leader ìṣẹ̀tajọ máa ń jẹ iṣu àtẹwà lẹ́gbẹ̀ẹ́ factory.
Lẹ́gbẹ̀ẹ́ factory.
Ó di pé àwọn gbẹgbẹ canteen Canteen ló ń lọ.
Wọ́n ti lọ bá gbé kinní wá. Wọ́n ti bá gbé ọ̀nà oko tiẹ̀ lọ ń gbé wá ní.
Wọ́n ń gbé wá. So ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ìṣẹ́ wọn ò ponú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè máa pè ní "my leader, my leader", wọ́n tó mọ̀ pé ó ti gba ìjẹkújẹ.
Nǹkan kan.
So inú mi máa ń dùn tó bá ra àwọn òṣìṣẹ́ leader sọ̀tọ́ náà fẹ́ strike, because ó pé wọn ò tí ì jẹkújẹ nìyẹn, because àwọn leader míì táwa mọ̀ tọ́ dẹ̀ mọ́ra wọn bá yẹn sọ̀rọ̀ yìí, wọ́n máa ń frustrate wọ́n máa ń frustrate àwọn strike òṣìṣẹ́ ni.
Wọ́n ti dolóṣèlú, wọ́n leader tó Àwọn leader tó ti dolóṣèlú.
Bẹ́ẹ̀ ni, jẹ́ pé in fact wọ́n dẹ̀ pọ̀ ní federal. Ṣe rá àwọn local leader, àwọn míì ẹ̀pọ̀ àwọn náà feel it. So ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè jẹjẹkújẹ bẹ́ẹ̀. Tágbára lókọ̀ bá wá ka mọ́ àwọn company, àwọn government, wọ́n wá ní kí federal, àwọn federal union wọn kó wá. Ṣe bá lè rà àwọn ikùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí níkùn.
Ah, mo tẹ̀rí kan kò ní kún gbẹ̀ngbẹ̀, ó flat.
Ó bá flat náà, bá rẹ́ àwọ̀ ẹ̀, wọ́n á gbé jeep, wọ́n á rò pé, ah, ṣé lórí iṣẹ́ yìí, because working class ni ẹ́.
Ẹ ṣe gbogbo àwọn ìṣẹ́ náà ń dáwó sínú
Wọ́n rí kọ́ fún leader náà, owó àwọn tó jẹ́ permanent leader, permanent worker, bóyá àwọn secretary tí wọ́n yàn, àwọn tó Àwọn tó bá yàn táwọn òṣìṣẹ́ bá fi Tó dìbò yàn, wọn gbọ́dọ̀ máa náwó òṣìṣẹ́, kò possible, ó tó ń dáyẹ.
Tán dìbò yàn. Wọ́n á ra mọ́tò fún wọn, wọ́n á ṣe ọ́fíìsì wọn tó máa rẹwà.
Official ni Official là ń sọ.
Tó máa rẹwà.
Alọ́fíṣà nìyẹn, official ní tá à ń sọ yìí.
Ó dáa.
Ẹ kò gbọ́dọ̀ rẹwà jù. Nígbà tó ṣiṣẹ́ tó bá ń lo 505, 504, tó bá lọ ra G-Wagon fún leader ọ̀tẹ̀ lọ.
Bàbá, ṣe rí ẹ̀rí tẹ̀ ń sọ yìí, tẹ́ bá dé àwọn iléeṣẹ́ kan ní Nàìjíríà yìí tó jẹ́ iléeṣẹ́ ìjọba, ẹ máa wò ó pé pẹ́ni bá lo 35 years tiẹ̀ níbi iṣẹ́, mọ́tò tó yẹ kó rà gan Kò yẹ kó tó yẹn.
Àwọn òwe Bẹ́ẹ̀ ni. Kò yẹ kó tó yẹ. Bẹ́ẹ̀ ni.
Irú ilé tó kọ́ kò yẹ kó ní.
Àwa lọ ṣiṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ kàn rí i pé mọ́tò àwọn gan ti wá dirú mọ́lẹ̀.
Ìjọba ló Ẹ ṣe ọ̀pá àwọn náà.
Iléeṣẹ́ ìjọba. Wọn kàn ń ṣe union member o.
No union member.
Tó bá ti di ọ̀rọ̀ kìíní, tó bá dárúkọ wọn ní, "Ah, ṣé lágbájá ni?" Ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tìyẹn. Ẹ náà ló mú wa lọ sí ọ̀rọ̀ tí wọ́n ń fàfà kájà báyìí. Amòfin àgbà Fẹ́mi Fálànà tó jẹ́ agbẹjọ́rò fún àwọn ìdílé àwọn ẹbí Sylvester Oromoni, ó ti sọ pé ọ̀rọ̀ tí kọmíṣánná àti ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Dísù, ọ̀rọ̀ tó sọ wípé ikú tí ó pa ọmọ yìí, ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni, pé kókó rà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Àti pàápàá arábìnrin tó wá sọ fún wọn pé tó tọwọ́ bọ̀wé DPP ìpínlẹ̀ Èkó, Fálànà ni fọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kò sí DPP nípínlẹ̀ Èkó, wọn àti ìyàn, kò sẹ́nì kankan tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ wọn àti ìyànyàn síbẹ̀. Ó wá tún ní àyẹ̀wò kòrónà tó ń sọ ẹ̀kọ́ ẹ̀ pé ìgbésẹ̀ tó máa ń gbé ọ́ ní ìjẹ́ báwọn ìṣàlàyé ẹ̀ náà, àyẹ̀wò Kí ló pa á?
Kí ló pa á? Kí ló pa èèyàn báyìí pé
tó pa alágbájá tó bá àwọn tó bá ti pé ikú ẹni ó láríyànjiyàn nú, Ó má bàa di pé iṣu àtayànyàn, òfin fàyè gbà pé kán lọ yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Yẹn ni kòrónà wá ní pé ó wá lẹ́ni tó ti ọwọ́ bọ̀wé pé kò ní ẹ̀tọ́ láti tọwọ́ bọ̀wé nítorí pé kò wà ní ààyè yẹn láti tọwọ́ bọ̀ Pé chief coroner gbọ́dọ̀ appoint èèyàn.
ìwé.
Ẹni tí wàá tọwọ́ bọ̀wé kì í ṣe chief coroner, wọn tún appoint ẹ̀, ó dẹ̀ tọwọ́ bọ̀wé. Dísù sì gbé ìwé, ó sì sọ̀rọ̀ jáde. Ẹ dákun bàbá, ṣé à ń to ọ̀rọ̀ òṣèlú wa ló yẹ lọ́nà tó yẹ ká ṣe tó?
Ká tiẹ̀ kọ́kọ́ kí àwọn ẹbí tí ọmọ wọn kú pé wọ́n kú ọ̀rọ̀ ọmọ. Mo sọ pé eyín ìwé tí mo tẹ̀ jáde náà wípé ọ̀nà mẹ́ta ni a mọ̀ téèyàn bá kú, pé ká gbà kámú.
Pé àmúwọ́ Ọlọ́run ni.
Àmúwọ́ Ọlọ́run ni. Ọ̀nà kejì, ní ọ̀nà àtijọ́, ká ró òkú, pé tá a bá gbà pé àmúwọ́ Ọlọ́run ni, wọ́n máa rókù yẹn. Ìyá tèmi, wọ́n ró ìyá mi.
Ìyá yín?
Bẹ́ẹ̀, mo dẹ̀ wà bẹ́ẹ̀. Ẹ get.
Ṣọmọ wọn kún kékeré ni?
Ẹ kò kékeré, bí ya 49 àbí nǹkan kan. So inú wa ò dùn. Ìyá mi kẹ́ni náà, ẹgbẹ́ ògbóni ni. So wọ́n á ní àwọn máa ro, wọ́n dẹ̀ ní kémi máa bọ̀. Àwa ń bẹ̀rẹ̀, kò sí wọn kóòtù òkú tó fẹ́ rókù.
Wọn kì í gé.
Wọ́n ń gé atọ́, wọ́n máa ṣe tutù.
Wọn kàn mẹ́gbàá sí lọ́wọ́ ni.
No, wọn mẹ́gbẹ̀ẹ́, irọ́ làwọn èèyàn ń pa.
Àwọn làwọn fẹ́ gba àwọn fún lágbà wọn fún ládàá.
Irọ́ náà pa. Inú mo wà ń bẹ̀, wà ń bẹ̀, irọ́ náà pa, ṣètùtù fẹ́ ṣe gbogbo ẹ̀. Ká má máa sọ yẹn fáwọn àwọn òpè.
Ará ilé. Torí mo jẹ́rìí pé àwọn bá ní kí bàbá yìí sọ ètùtù ṣe yẹn pé àwọn náà fẹ́ lọ ṣe
Irọ́, ẹ bá fẹ́ ṣètùtù kó wálé àwo. Ẹ bá fẹ́ rókù.
Lórí ètò Ká Sálàyé, ara ní kó wálé, kó wálé dì.
Ẹ bá fẹ́ rókù, ẹ bá fẹ́ rókù Ẹ kó wálé dì, àbí kó lọlé àwo. So àbí lọ́nà sáyẹ́ǹsì pé postmortem. Postmortem ni pé family ẹ tó kú, àmì wọn á wà, Dókítà ẹ̀ wà ń bẹ̀, dókítà ẹ̀ ẹ pé tí tó ń ṣẹlẹ̀ ń fẹ́ sí náà nìyẹn, tí ọ̀rọ̀ ní Omiṣẹ́ Adédoyin àti Timothy.
Family ẹni tó kú, ẹbí wọn wà. Dókítà wọn wà ń bẹ̀. Adédoyin àti Timothy Adégòkè.
So family láti wà ń bẹ̀, àfi jẹ́ kí family dókítà ó wá gbẹ̀gùn jẹ. Tí ò bá gbẹ̀gùn jẹ, Èmi kàn àmúlá Ẹ má sọ bẹ́ẹ̀.
Wọ́n yóò máa gbẹ̀gùn yìí lọ. Wọ́n ti sanwó fún un. Ọ̀ bóyá fi ṣọ́ra wo amọ̀ra wa wo ló gbá wo nígbọ̀wọ́ o.
Ìjọba ló tẹ̀ máa ń ṣẹ̀gùn jẹ yẹn jù. Ìjọba máa ń pààyàn.
Ìjọba ní criminal gbogbo àgbáyé.
Òfin wà náà, wọ́n lè pààyàn.
No, ìjọba òfin kọ́ wa kàn lọ pààyàn dànù. Ayélujára wa, wọ́n lè pààyàn, wọ́n lè shoot èèyàn, wọ́n lè ṣe gbogbo ẹ̀. Ẹ̀gẹ́ ìtara pé lè ń dàlú láàmú. Wọn kàn lọ́wọ́ bóyá olóṣèlú tán fẹ́ kó débẹ̀, wọ́n pa. Àwa ní àwọn náà máa kọ́ lọ ké ń bẹ̀. Abíọ́lá, àwọn náà máa kọ́ ké ń bẹ̀. Àwọn náà máa tún náà fẹ́ ṣe postmortem, autopsy. Àwa ní kí family mú dókítà wá. But tí dókítà yẹn tí ò bá jẹ́yàn gidi tó níwà, tó bá gbé burúkú owó lù, bí ọ̀gá wọn ṣe máa ń sọ nílùú iná pé ẹ ju owó lù, ẹ bowó burúkú lù, wọ́n bá bowó burúkú lù, ọkọ fún ní Ọkọ fún ní oil block, bóyá oil block irú tó àwọn àdókè àwọn oil block $1.3 billion.
Apànù wọn. Akọ̀dé ta kàn máa wúkọ́ ni. Akọ̀ máa wúkọ́ ni. Ó yẹ ń tẹ́ ẹ sọ tí ẹ yé mi, ó yé mi.
Àní ha pé ẹ wò.
A kàn máa wúkọ́ tó bá dé ta ni.
A ní àmúwọ́ Ọlọ́run ní kíní ẹ consultant kí lẹ sọ, máa buwọ́lù, àmọ́ èèyàn ò fi bẹ́ẹ̀ kọ́ mọ́ ó ṣeé ṣe. Ọ̀rọ̀ tí Fálànà sọ òótọ́ ni. Àti ní unknown gunmen, unknown sójà láyé Fẹlá, unknown police, kò tó dáa ká ní unknown coroner. Ẹ get?
Ọ̀nà corona result.
Ẹ kò dáa, because tá a bá lọ ní unknown coroner, wàhálà ń bọ̀ nìyẹn. Ó máa yẹ kíkiri máa ní ibi òní yàn ò lè kú, gbogbo ala máa kú, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí tó bá ti ní kọ́ lọ tó ti ń rò níbẹ̀.
Ṣùgbọ́n tó bá ti ní ọwọ́ kan kọ̀lọ̀kọ̀lọ̀ nú.
So nǹkan tí Fálànà sọ òótọ́ ni. Kò sọ pé kìnìún yẹn ó lè má jẹ́ bẹ́ẹ̀ pé tí wọ́n fẹ́ ṣe ẹ̀rọ pé òfin Fálànà òfin tó tó ni.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ dáadáa, ẹ̀gbọ́n wa ni, àdẹ̀túnṣe comrade papọ̀, a sì sọ̀rọ̀ lánàá nípa olófin tó tó yìí pé ká ṣe é. Kò dé àwọn èèyàn ọ̀dẹ máa ń fẹ́ ru wọn bí irú Gani Fáwẹ́hìnmí náà ni wọn ò ní pé a ní follow the rules, nítorí jọ́ mi kó má di pé
Wọ́n lè rí fà sí i, wọ́n lè rí nǹkan tó máa
bad president tó máa ṣe àwọn human rights lawyers yẹn, ọ̀pọ̀lọpọ̀ nu wọn, àwọn adé ariwo wọ́pọ̀, àwọn tí wọ́n ponú púpọ̀ tí wọ́n mọ̀ tún mọ̀ ẹ́, kì í ṣe torí òní nìkan náà ṣe.
Torí ọ̀la.
Ẹ wo ti Gani náà tẹ̀tẹ̀lẹ̀, wọ́n á ní gómìnà tó bá wà lórí àlééfà, kò bá jalè, kò bá má jalè, a lè bá sọ, wọn ò lè prosecute ẹ̀. Nígbà tí Gani bẹ̀rẹ̀, nígbà tí case ṣe Tinubu bí certificate yẹn ti àti ní Chicago.
Chicago certificate àti lẹ́yìn ìgbìmọ̀ aṣòfin ti Toronto certificate.
Ẹ so ti Salisu Gani ló jẹ́ ká mọ̀ nígbà tó ní ariwo tó ń pa táwọn òpònú kò fẹ́ gbọ́ pé ẹ ariwo ti ń pọ̀ jù, lẹ́ ká mọ̀ pé àṣẹ irọ́ ni. Gómìnà tó wà lórí àlééfà, ọlọ́pàá lè investigate ẹ̀, wọ́n lè pè é.
Gẹ́gẹ́ bí òfin ti kọ nínú abẹ́ òfin.
EFCC lè investigate ẹ̀, but wọn ò lè prosecute ẹ̀. Wọ́n á investigate, wọ́n á find ẹ̀ guilty, wọ́n á bá tọ́jú ẹ̀.
Wọ́n tọ́jú ẹjọ́, tó bá jáde ẹnu ọ̀nà tó máa lọ gbé e.
Tó bá jáde, wọ́n á lọ wúkọ̀ ẹ̀, but wọn ò ń ṣe mọ́ because gbogbo wọn náà gbogbo ọwọ́ ti wọ ọwọ́.
Àwọn àlẹ́ṣẹ́ máa lè ṣe á máa padà síbẹ̀. A máa padà síbẹ̀. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ la gbọ́ ẹ̀.
Ọwọ́ ti wọ́.
Wọ́n ní pé ìgbésẹ̀ tí bàbá Fálànà tó gbé, ìgbésẹ̀ tó tọ́ ni. Ẹ kí kọmíṣánná wa ti ọlọ́pàá tìpínlẹ̀ Èkó, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti gba ìgbéga lọ sí ipò Assistant Inspector General of Police, kí wọ́n tó lọ kàn ṣe àtúnṣe tó tọ́, káyé máa fa ọ̀rọ̀ tí ò tọ́, torí ọmọ ẹ̀gàn jẹ́ ó sinmi.
Bẹ́ẹ̀ni.
Ó sì jẹ́ pé ó kú ní kékeré, ẹ jẹ́ ó sinmi, káriwo tó ń lọ lórí ẹ̀ kò tiẹ̀ dínkù. Gbogbo iléèwé tó sì ní padà sílé ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ padà, àwọn náà tí ò padà yóò jẹ́jọ́ nípínlẹ̀ Èkó. Bó ti jẹ́ pé ti dówó ẹ̀ lọ́hùn, àwọn kan lọ dúpẹ́ wọn gbà pé kán padà títí dìgbà tí a máa fi rí òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọkùnrin ọdún 12 èyí tí wọ́n ní ẹgbẹ́ òkùnkùn níléèwé náà tó ń gbé yẹn, ní boarding school tó ń gbé, àwọn náà ṣekú pa. Ẹ jẹ́ ká délé àgbàrá, tí a bá padà dé, ìpolówó ọjà báyìí náà làgùn mọ́ owó ẹgbẹ́ polówó wa ṣé ìfẹ́ ká déjọ kí ó bá ń polówó ọjà ni.
Wọ́n ń bọ̀.
Ẹ jẹ́ ká délé àgbàrá, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. 2023 ó wà ní kọ́nà, 2022 àti kọjú sí báyìí lórí kíni orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé rí ní 2022 tàdé láti 2021 àti ń fà bọ̀ lórí ọ̀rọ̀ bọ́jẹ́tì, wàhálà wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ project, abandoned projects lórílẹ̀‐èdè Nàìjíríà ó wà ń bẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ààrẹ wọn náà máa pálí o, kí náà pè ní pálí, wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀, ìbáṣepọ̀ tó dán mọ́rán. Ṣùgbọ́n gbà tán di ọ̀rọ̀ pé ọ̀rọ̀ owó dé, wọ́n ní owó báyìí ló bojú ọmọ ìyá jẹ́, ló ń dájà lẹ̀ láàrin ọmọ ìyá méjì. Project tó wà nínú budget ńgbà tó máa gbé wọlé ìgbìmọ̀ aṣòfin, tó máa dá padà báyìí, wàhálà ṣẹlẹ̀ ni. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yòókù náà sọ pé àwọn ò mọ nǹkan kan pẹ̀. Ìdí ni pé àwọn adarí wa nílé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Senate President àti Gbàjàbíàmílà pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ nípa appropriation bill, àwọn àjọ ọmọ wọn ṣe ti ọwọ́ bọ bọ́jẹ́ẹ̀tì tó fi gbáǹdì tó fi wú ju bó ṣe wú lọ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, ṣùgbọ́n tèkó àgbọ́ra ẹni yé wà ń bẹ̀. Project oríṣiríṣi lọ́kànjọ̀kan ìyẹn lọ́dún kíkà pẹ̀kẹ́lù. Ṣé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti ààrẹ oníkálukú ò mọ àyè tó wà? A ní ètò ìṣèjọba ní ìlànà tó bá òfin mu fún ìtura aráàlú. Ó ní bàbá wa máa bá wa dá sí i, a máa kọ́ gba bí ìwọlé náà. Ibo ni ká ti bẹ̀rẹ̀ lábẹ́ òfin? Ṣé ilé ìgbìmọ̀ aṣòfin ó lẹ́tọ̀ọ́ láti tún fi láti yọ kúrò nínú pírójẹ́tì tí ààrẹ gbé kalẹ̀, kan wá fi títí wọn kún un, wọ́n bá tún wá fi kún un, irú pírójẹ́tì wo ni, àti pàápàá àwọn wo ló yẹ kí wọ́n ṣe irú ètò bẹ́ẹ̀?
Lákọ̀ọ́kọ́, bọ́jẹ̀tì tá à ń sọ yìí, òfin ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe máa ń pè ní act, wọ́n á ní president sign. Tó bá jẹ́ òfin ní bọ́jẹ̀tì, a jẹ́ lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ní tèmi o, wọ́n ní ẹ̀tọ́, wọn ò lè jẹ́ rubber stamp. Èmi gan ṣe president student union rí. Bá a ṣe kéré tó, tá bá ṣe swearing, wọ́n ẹ̀ ju budget njọ second sitting house ẹ̀ jù sí, wọ́n á set kan, wọ́n á yọ̀ míì. Táwọn honourable house tó wà ní faculty kọ̀ọ̀kan, wọ́n á wá, wọ́n á sọ ní parliament pé báyìí báyìí báyìí. So bẹ́ẹ̀ tó máa ń ṣẹlẹ̀, ẹ̀ wá ní budget committee meeting tí financial secretary ní president àtàwọn ẹ̀ àwa meet, àwa tún wò síra wọn. Because though àwọn pé àwọn eléyìí tó wà ń bẹ̀ sọ̀kú ni wọ́n, rubber stamp. Bóyá wọ́n fẹ́ ṣòpá àwọn ṣe rubber stamp nígbà tó kàn tí wọ́n tó di pé gbogbo a máa ṣe yùngbàyùngbà bẹ̀, wọ́n láṣẹ lábẹ́ òfin. And president tó bá kọ lójú, á pè wọ́n tẹ́ fi sí a lè finance ẹ̀, á explain, or kí ni suggestion tí nípa fẹ́ fi finance ẹ̀, wọ́n á explain. Ọ̀rọ̀ budget is like family fẹ́ náwó, kò yẹ kó fàjà tí ẹ pé wọ́n ṣe pẹ̀lú tọkàntọkàn. Ẹ pé tó dẹ̀ ṣe wọ́n ò ju pé ẹ bá rọ́tàn tó wà ń bẹ̀ sìn, wọ́n pariwo kọ́ wọn lóòótọ́ lẹ́nu nígbà tó wà ní opposition. Wọ́n pariwo padding, padding. Do àwọn yẹn náà wọ́n jalè. Bẹ́ẹ̀ padding kò mean pé yàn jalè. Padding mean pé ẹgbẹ́ wa wọ́n fi kún. Bẹ́ẹ̀ wá ní fi kún ní kọ̀rọ̀kọ́nà.
Wọ́n yọ àwọn kan, wọ́n yọ àwọn kúrò, wọ́n yọ bíi 10,000 plus kúrò, wọ́n fi bíi 7,000 rọ́pò, ṣùgbọ́n owó wa tóbi sí i.
Ẹ wọ́n lè yọ tó bá ṣe mọ̀ pé president òótọ́ gbogbo àgbáyé bẹ̀ constituency àwọn aráabí wọ́n wà káàkiri. Tó ẹ pé coordination wà ní tí kìíní ẹ̀ tó ṣẹlẹ̀ àtọ́ ló yẹ káwọn yẹn constituency kan ti meet àwọn ministers àtàwọn parastatals tó wà ní ìké àwọn kìíní yẹn, because budget is one year event, kì í ṣe jọ ọjọ́ kan. Àmọ́ àwọn aráabí nítorí káyókáyó nọ́mbà káàkiri ló ṣe máa ń sọ budget jí kíákíá pé káwọn gbé sí. Kò dẹ̀ sí kọ́lọ́kọ́lọ́ nínú budget. Gbogbo wa la láti mọ̀. Àwọn ìlú kan tẹ̀ wọ́n ó dà pé Libya kan ni wọ́n ní wọ́n máa jáde lórí tẹlifíṣàn gbáyé ọ̀gbẹ́ni tán pa táwọn Amẹ́ríkà pa yẹn, Gaddafi.
Gaddafi.
Pé each person ní each community committee táwọn international local government ń sìn nìyẹn, pẹ̀lú iṣẹ́ táwọn IPC, International Press Center, ń ṣe, táwa náà ń bá wọn ṣe as a part of their consultant, pé kọ́ máa lọ sí local government, pé kí bọ́jẹ̀tì tó dé, What they call citizen driven budget. Kí budget tó dé, àwọn ọmọ èèyàn láti ní ẹnu ń bẹ̀.
Nínú ẹ̀ nǹkan báyìí la fẹ́ ṣe.
Kò sẹ́ tó mọ̀ tán. Pàtàkì ṣe kan àṣekan ní kí ọdún tó dé ní mainland. Ẹ lè believe pé nǹkan tó jẹ́ àwọn èèyàn lógún, àwọn baálẹ̀, àwọn obìnrin kankan bẹ́ẹ̀, security náà mention jù.
Àyè máa lọ sórí ọ̀rọ̀ security.
Ẹ believe ẹ. So kẹ́nìkan, àwọn baálẹ̀ yẹn sọ pé àwọn ará ibi àkàndé, àwọn ọlọ́pàá, àwọn pé káyókáyó náà pọ̀ ní ọlọ́pàá, akọ̀ọ̀ká àwọn èèyàn gbúrúgbúrú, wọn náà àwọn tẹ̀ ẹ̀jọ́, wọn náà àjókòó ti ẹlòmíì báyìí, àwọn máa bá tayò, ọlọ́pàá kan dálẹ̀ kò lọ.
Bẹ́ẹ̀
Wọ́n ní wọ́n tẹ̀ pé wọ́n tẹ̀ tí kó baálẹ̀ yẹn, wọ́n mú baálẹ̀ kan náà jọ wọ́n lè débẹ̀ láì sọ pé ebi dé.
láì ṣòkè ọ̀yà ẹ̀mí táwọn Boko Haram ti wọnú ilé tó ti mú baálẹ̀, tó ń kó ìyàwó, tó ń kó ibi tó ń kó.
Wọ́n níjọ́ kan wà, ẹnìkan páàkì mọ́tò lẹ̀, kò dẹ̀ paná mọ́tò, ó kàn lọ́n tiẹ̀ ni. Mo wá di pé ilẹ̀ ti ṣọ́ ẹjọ́ pàmò mọ́tò látàárọ̀, ó dẹ̀ iná dẹ̀ wá, mọ́tò dẹ̀ kick, ó ṣiṣẹ́. Wọ́n wá lọ sọ fọlọ́pàá, àwọn baálẹ̀ lọ sọ fọlọ́pàá, ọlọ́pàá bá wá gbé mọ́tò lọ́wọ́, wa mọ́tò lọ pé kò tí kíyẹn náà kí wà lẹ́nu ẹ̀. Nígbà tí ẹ máa dé oníranù yẹn, nígbà tó máa dé lóto aṣọ ọmọ àdúgbò àwọn ni. Ọba ó bá explain, ọba ní ká sọ́dọ̀ ọlọ́pàá, ó yẹ kó ọlọ́pàá gbé mọ́tò lẹ́nu. Baálẹ̀ ló ní kẹ́ wá gbé mọ́tò, baálẹ̀ dẹ̀ ti ní kẹ́ wọ́n dẹ̀ ti mú ẹ tó mú mọ́tò wá.
Kẹ gbé mọ́tò lẹ̀, wọ́n ti mú wa.
Wọ́n bá nínú pé wọ́n máa béèlì mọ́tò ni. So wọ́n láti ná 50,000.
Bail is free.
So tí mi sọ ni pé any budget kì í ṣe mọ́ mọ́ tán. Mínísítà ò lè jókòó kó máa ṣe budget, ó láti wá sí constituency káàkiri, àwọn chairman local government, àwọn parliamentarians.
Bó ṣe kán máa ṣe nìyẹn, ṣùgbọ́n wọn kì í ṣe bẹ́ẹ̀ Nàìjíríà.
Ó yẹ kó ṣe ṣe budget nìyẹn ẹ, because àṣejọba àwa ara wa dáadáa. Àwọn tó dẹ̀ ń fowó kún tó ń fi kún iná tẹ bá wà díẹ̀ o, kì í ṣe pé torí aráàlú o.
Wọ́n dínkù, wọ́n yọ bọ́jẹ́tì sẹ́yìn, wọ́n wá fi mí kún, wọ́n wá fi bọ́jẹ́tì mi kún, ṣùgbọ́n wọ́n jẹ́ kó owó tó yẹ ká ná gan ó tún tóbi sí i, ó pọ̀ sí i.
Àwọn fi ṣe ẹ àyè tó àwọn fi kún yẹn. Ṣe mọ̀ pé election náà, ẹ mọ̀ pé kò sí nǹkan tó bàbẹ̀ pọ̀ ń ṣe lọ́nà òótọ́. Ẹ mọ̀ pé election ń bọ̀, tí ilẹ̀ bá dẹ̀ ti ń bọ̀, á jí owó jíjí láti wọlé, wọ́n á jí, wọ́n á kún, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ wọn dàbí ẹni pẹran léyà ni, kò mẹ́ni kún kò lè má yọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, owó oríṣiríṣi ọ̀nà máa dá
Tí bá dé bá yín pátán, á ló máa gba kò mẹ́ni kún. Bẹ́ẹ̀ bá ṣọ́ra gbogbo bẹ́ẹ̀ bá ṣọ́ra gbogbo ọ̀rọ̀ ẹran ló máa gbé.
mẹ̀dúnbú mẹ̀kún mẹ̀pa ló máa gbé.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So kò sí wàhálà ń bẹ̀ kí president pè wọ́n. Nígbà táwọn ọmọ ìgbìmọ̀
Dípò kí president ó sọ yìí pé wọ́n fẹ́ máa aṣojúṣòfin ni wọ́n pè wọ́n, wọ́n ti fẹ́ máa ṣojúṣòfin ṣèlú, wípé wọ́n ti ń bọ́ sórí ààyè tàwọn.
àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀ sọ wọn. Bẹ́ẹ̀ ni, ẹnu èmi ò rò bẹ́ẹ̀, because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wọn ò ní pe bọ́jẹ̀tì lófin, òfin náà pe bọ́jẹ̀tì.
Ẹ̀ náà mo sọ torí pé wọ́n ti fẹnu kún, wọ́n tún ṣe nǹkan míì náà láyé ń sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe mọ̀ pé it's part of òfin, because all the fìlà fẹ́ pọ̀ ṣe láti ilẹ̀ tán ti ní harmony, fọwọ́sowọ́pọ̀.
It's part of it. Lára nǹkan tí ààrẹ náà sọ ni pé ohun tó yọ kúrò nísìn, ó máa àwọn project, àwọn iṣẹ́ àkànṣe kan tó ti ń lọ, ó máa dúró, pé àwọn ò ní lè tẹ̀síwájú pẹ̀lú nǹkan ìgbésẹ̀ tó ń gbé yẹn. Tá bá dẹ̀ wo àwọn iṣẹ́ àkànṣe oríṣiríṣi ni ó ti dúró lórílẹ̀‐èdè Nàìjíríà rẹ̀ náà ní Nigeria Airways. A ti rò pé bóyá máa bẹ̀rẹ̀ sí ń fly ẹ̀ padà ni, wọn ò fly ẹ̀ mọ́. Àjàòkúta steel project ó ti di mọ́rí bond àbí kí náà ń pè é. Bákan náà ni èwo náà, Federal Secretariat Ìkòyí, Ìwòpin paper mill
Wọ́n pọ̀ ìwòpin paper mill, bàtà wọn tèmi wà lẹ́ntì, ọdọọdún la máa ń lọ ọbẹ̀ coverage.
fún excursion coverage.
No coverage ni, because wọ́n á kà á nu budget, àwa ṣe follow up fún budget.
Kò sí ọ̀n ká gbóyè wọ́n sin àwọn òṣìṣẹ́ dẹ̀ wà níbi iṣẹ́ yìí, ṣé ń gba salary, wọ́n produce wọ́n dẹ̀.
So ẹ wá tẹ wọ́n rọ́tọ́ no ẹ ibi mo mọ̀ ń pa ẹ, a ṣe documentary lórí ìwòpin. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ pé ọdọọdún náà ń kà, military government ń kà, Ṣàgárí kà, àwọn gbogbo ọlọ́mọ ń kà, bẹ́ẹ̀ tí káyókáyó ni.
So nítorí túmọ̀ sí pé gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tó yẹ pé irú àwọn Bayelsa Tower Hotel,
Wọ́n pọ̀.
Suleja International Hotel, Ayọ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n máa ń kà á.
Ìkan iron ore gbogbo.
Wọn dẹ̀ refinery wa gan, ó wà nù tán allocate budget fún, ṣùgbọ́n yẹn ń gbowó fún, kò hàn dẹ̀ kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ àti bàbá Seriki integrity, bàbá Seriki integrity Buhari,
Bàbá Seriki integrity.
lèmi máa ń pè Torí integrity náà ló fi wọlé. Ó jẹ́ pé bàlùbàlù integrity lábá ń bẹ̀. Àtàwọn tó jẹ́ gómìnà gbogbo wọn kò sóòótọ́ ni. Tóòtọ́ bá wà. Ṣẹ́rí ẹnìkan ló tún wọn fún kọmíṣánná kan, ó ní ṣẹ́rí budget tó máa ń pariwo yẹn wípé civil servant wọ́n bá ní you prepare me, wọ́n fi ṣe títì bóyá àpáta pé kinní kan express. Àwọn olóṣèlú tó jẹ́ mínísítà tó jẹ́ kinní kan, they are so lazy, they don't do cross checking. Àwa ní káwọn permanent secretary kan lọ prepare. Àwọn yẹn also lazy, they don't. What they just do, commissioner kan ló sọ, ló gbé jáde ní tábìlì tá a ṣe fún pé wọ́n kàn lọ mú list past budget, wọ́n á wò ó, wọ́n ní evaluate pé wọ́n bá dé, wọ́n á kàn tó jump figure ni.
Bẹ́ẹ̀ ni.
I get irú òpin tí mo sọ yẹn sí.
Wọ́n dẹ̀ ti gba owó extra code àbí logistic pé mo lọ bí báyìí, mo lọ bí báyìí, wọ́n á ti gbowó yẹn, wọn kàn ní kúrò náà, wọn ò ní kúrò náà ọ́fíìsì.
Ó ṣẹlẹ̀ kan sí Fáṣọlá about 3 years ago. There was one project táwọn kan sọ pé láyé project yìí wọ́n ti ṣe, and it's still reflected in that year budget. Mo ṣe rántí.
Ok, Fáṣọlá ní kí wọ́n ti ṣe.
No, àwọn èèyàn náà tún Fáṣọlá fó because wọ́n kò wò ọ̀nà ní ìlànà bó ti gbàgbé ọ̀nà yẹn.
Ẹ̀ṣẹ̀ wo ló wà nù pé ṣé ó ṣeé ṣe kádàrí máa lọ káàkiri, wọ́n máa delegate èèyàn náà ni?
No, ah, ẹ tó ṣe pé wọ́n ní mínísítà nìyẹn, ṣé ẹni pn gbogbo ẹ ẹni ẹ because your networking, ṣé ẹni gbogbo èrò works yẹn, kò sí Federal Ministry of Work tí ò ní branches gbogbo works.
Ó máa delegate èèyàn. Débò local government gan náà ní sí.
Bẹ́ẹ̀ you work with community, you work with civil society, àwọn NGOs. Budget a fẹ́ ṣe dín bóyá October, by April ẹ bẹ̀rẹ̀ evaluation, ẹ pé àwọn NGO, àwọn media, because àwọn èèyàn ṣẹ́rí kó tó máa ń ṣe wá our budget process ó wọ́ òun là ń tà láti ṣe pẹ̀lú àwọn IPC àtàwọn kan ṣẹ́rí kan tó ṣẹlẹ̀.
Ni ló sọ fún wa sí pé fún ìtura aráàlú, a gbọ́dọ̀ padà sí bá a ṣe ń ṣe ètò ìṣúwó náà wa ọdọọdún kó wà ní ìbámu kí ìdàgbàsókè lè wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, because bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe project, tẹ́ lè jẹ́ káwọn èèyàn wọn páwọn làwọn ní project, ẹ gbé signboard ńlá síbẹ̀ pé ọ̀nà yìí 100 kilometre ni, Adéọlá Ṣẹ̀tàn and Co la gbé fún iye báyìí. Ẹ mọ̀ pé wọ́n ń kọ́ síbẹ̀, àwọn ará bí nǹkan o, àwọn ààyè àti bá wọn sọ budget àti ṣe budget
Wọ́n ń kọ́. Bóyá torí security náà fi ń kọ́ síbẹ̀.
kò security kankan bẹ̀, á dẹ̀ kọ date of completion.
Wọ́n máa ń kọ date of completion.
Àwa náà là ní kọ́ máa kọ́ wọn kọ́ tẹ̀tẹ̀lẹ̀. Ẹ bá lọ wo kí ní about 10 years ago, pàtàkì báwọn ṣe wo ní citizen
Fọ́rọ̀
no citizen budget making, ẹ máa kọ́. So táwọn èèyàn bá ń lọ, àwọn ní ẹni tó ń sọ argument wọn ní pé tó bá kọ iye owó àyà máa wọ́n lè lọ máa lọ attack ẹni tí ó gba contract. Irọ́, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀.
náà mo sọ wípé security ni.
Gbogbo alámọ̀ pé bílíọ̀nù
Ìgbà náà máa ní Adéjọkẹ́, Adéjọkẹ́ kìíní fún ní contract 50 billion àbí fifty trillion o, tó wà iléeṣẹ́ mi náà ló gbà.
ẹ̀rọ gba 10 billion bẹ́ẹ̀ ni Jọkẹ́ kọ́ ló gbà á, company ló gbà á.
Ìgbà náà máa bá mi pé màmá wa, ara yín á lé o, kẹ́lá láàfíà o, ìyàwó yín bímọ o, àbúrò ọmọ
Ṣé kò wá dáa jù kọ́? Ṣé kò ẹ ṣé kò wá dáa?
kí n bá wọn sanwó ni. Ó bímọ abẹ́ṣẹ̀kó mọ́.
Ṣé kò wá dáa kọ́ mọ̀ pé 50 billion ni, ọ̀kan máa ní à iṣẹ́ yẹn 200 billion ló gbà á.
Ààrẹ tó bá pọ̀ 50 billion náà, ó lè wá tó bẹ́ẹ̀ náà.
Ẹ ohun tèmi ń sọ ni pé ṣé mọ̀ pé tá a bá ṣe báyìí,
Nígbà tá a ti gbé sínú ìwé, tá a ti tẹ gbogbo èèyàn ti rí i pé iye báyìí ni o, kò sí kankan, kò sáwò kankan nú ẹ̀ mọ́.
bẹ́ẹ̀ ni, inú ẹwà ẹwà tó bá lè fẹ́ increase ẹ̀ kò tó bá ní budget, tó bá sọ pé ìmọ̀ pé àwọn èèyàn lọ bá pé ah, ẹ ọ Madam Jọkẹ́, wọ́n ní December lè máa parí iṣẹ́ yìí, January ẹ̀ tí ì parí ẹ̀.
Ẹ tí ì parí ẹ tí ì bá dé dajì.
Tí pressure bá wà lọ́rùn, àwọn sọ pé ẹ wá balẹ̀,
Iye báyìí ni mo béèrè.
àwọn ará bí wọ́n fún mi ní 20 million, ẹ má lọ sọ fún yín, àwọn ará bí gba 10 million bẹ́ẹ̀ o, àwọn mínísítà náà gbọ́ ń pẹ́ o, ẹ pé àpapín ni owó ìjọba.
Àpapín ni.
Ìyá wa gbé àṣírí ẹ fà wá media àti human rights, àwa blú ẹ̀ síta. Àmọ́ wọ́n ń ṣe kílẹ̀ pé close circuit.
Nítorí náà ni tó ń fẹ́ ó láǹfààní tó ń jẹ ń bẹ̀.
Ah, ó ní because ẹ rí i pé tí election bá, tí December bá ń bọ̀, tọ́kì gbẹ̀ngbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, Ní secretariat.
Mi ò kó wọn gbé dé secretariat tí wá ń bí o.
Ẹ torí pé ẹ̀yin ò lè sáyìn jẹ́ tó bá sáyìn.
Wọn gbé secretariat wa ń bí, constituency tí wá ń bí báyìí, wọn gbé débẹ̀.
Àwọn ẹ̀dà anti-corruption organization, wọ́n ṣe ẹ̀rọ tó máa ní wọ́n máa ń jà fún pé àwọn wọ́n máa ń jà against àwọn ọmọ olè, tọ́yé Larry K Suraj tó jọ gà wọ́n. So wọ́n wá invite me sí program kanjọ kan nípa anti-corruption. Mo wá níwẹ̀ pé corruption tá a sọ yìí náà,
Ọ̀rọ̀ aráàlú ni.
ó ní bó ṣe ń wá, ó tẹ̀ ní bó ṣe ń wá.
Torí nǹkan tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí lọ, mo rí i pé àwọn mínísítà, àwọn tí wọ́n lè máa rán lọ, head of parastatals wọ́n lè máa rán káàkiri, àtàwọn tí wọ́n ṣe pé kàtẹ́yọ PA kúrò, àwọn staff, àwọn òṣìṣẹ́ ìjọba náà ni làwọn tí wọ́n rán lọ yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò yẹ kó mọ̀ pé táwọn ò bá ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe kó ṣe ọ̀nà láti rí i pé ìtura bá aráàlú ó máa nira? Òun ló máa mú mi lọ sọ pé àwọn náà ń ba nǹkan jẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba náà ń ba nǹkan jẹ́, àwọn náà ń béèrè fún strike.
Wọ́n ń ṣe no
Tẹ́ ẹ bá wo ti ilé ìgbìmọ̀ aṣòfin sìn tán náà fáwọn lẹ́tọ̀ọ́ àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti gbàgbé pé àwọn òṣìṣẹ́ wọn náà mọ owó tó ń wọlé, owó tó ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan nínú àwọn honorable yẹn ń gbà.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀yàn tó yẹ kó fẹ́ jà náà nìyẹn, ẹ̀yàn tó fẹ́ jà náà kọ́ ọmọ tó ń wọlé.
Sẹ́yìn rí pé àwọn òṣìṣẹ́ gan wọ́n lọ́wọ́ sí àìní ìdàgbàsókè?
Wọ́n máa lọ́wọ́ sí, àwọn kọ̀ọ̀kan nu wọ́n máa lọ́wọ́ sí. Tó fà á ni pé àwọn ọ̀gá wọn fẹ́ jalè, tó bá dẹ̀ lọ́wọ́ sí wọn á sáàkì wọn. Àwọn náà kẹ̀ níyì, àwọn náà fẹ́ help olè. Á nígbà kan àwọn permanent secretary tó ń bá retire bàtà wà kéré, three bedroom ní bungalow, àwọn fẹ́ǹsì ẹ̀. Ọmọ permanent secretary àjọ lọ school ni, Reverend Kuti bẹ́ẹ̀ lábẹ́òkúta, àwọn permanent secretary wà nù wa, àwọn brigadier, àwọn general òkú wọn wà nù wa. Tẹ́bádélé wọn bungalow, wọn á fẹ́ǹsì ẹ̀, wọn á tún yọ ṣọ́ọ̀bù tí ìyàwó permanent secretary máa fi ta, tó máa fi ta nǹkan síwájú.
Ilé bàbá wa olóògbé Bọ́lá Ìgè nìbàdàn, ẹ wò lé yẹn, ẹ wò ọlọ́ọ̀bá gbé ilé Gani Fáwẹ́hìnmí náà.
Àmọ́ mọ́ bẹ́ẹ̀ ẹ wo lé yẹn tó rọ lọ́hùn. Mo ń ṣe onílé mi ni.
Ilé Gani Fáwẹ́hìnmí náà, ó ní pé òun ò lè kọ́ létí fẹ́ǹsì máa ga ju ilé tó ń kọ́ lọ, ṣùgbọ́n ilé tó kọ́ ó ga ju fẹ́ǹsì lọ.
So
Ṣùgbọ́n láyé òde òní,
permanent secretary tó lọ́mọ ní Oxford, tọmọ ní Harvard, ẹ wá ní kí project wọn.
permanent secretary jìnnà jù, ó ti jìnnà jù. Head of department ní iléeṣẹ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe òní, kì í ṣe kọ̀ọ̀kan ní general manager o, head of department.
No,
Tẹ́ bá rí ilé tó kọ́, mọ́tò tó ń lò.
and tó bá tó wá fọ́nì ju gbogbo àwọn arábí àtàwọn olóṣèlú àtàwọn tó ń gbè wọ́n lẹ́yìn ń jẹ́ ìjọba ní pé kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ wọn mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì, ó ju ti ànábì àti ti Jésù lọ. Kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ Mẹ́kà, Jerusalem, èmi inú wọn anointing oil 5 5 5 litre ló mú lójoojúmọ́.
Ẹ wọ́n lọ gbàdúrà fún ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ kọ́ lọ́n dáríjà wọn.
Ọ̀ǹtú hù wọ́n máa mú èmi àgbé kinní sórí black, èmi àgbé ẹbí bá dé ọ́fíìsì mi, ẹ máa rí Jésù gàdàgbà lẹ́yìn ẹ̀ tó máa gbé, ó máa gbé síbẹ̀.
Jésù gàdàgbà, àwòrán
Àyè bóyá òun ni òun àti Jésù.
ẹ̀mí jẹ́ irú iléeṣẹ́ wa ń sìn, ẹ lè débẹ̀ kẹ́rí pé wọ́n gbé àwòrán Jésù síbẹ̀ àbí tó gbé tí Muhammed síbẹ̀, ṣùgbọ́n tó bá dé bí a mọ̀ pé Jésù jọba ní gbogbo ìgbà ni.
Wọn ò tọ́ anybody.
Ara wọn náà ń tàn.
Ọ̀gbẹ́ni tó gbé mi wá bì báyìí nínú àwọn onímọ́tò tó máa ń gbéyàn káàkiri yẹn, tó máa ń ní èsì yẹn, ó lóun ṣiṣẹ́ fún bank 12 years. Òde tó ń wa ọ̀gbà ọ̀nà lé òun, wọ́n retrench wọn ní bank. Fine boy, fine car, àwọn bank gbẹ̀ngbọ́n ṣe mọ́ ríru káyìn kọ́ wa ṣe tábùkábù. Ọmọ wà lé, ìyàwó wà lé. Àṣà ara ilé tẹ̀ wọ́jà, ìfẹ́ ló náà ti jáde, bèbí ti jáde tẹ́tẹ́lẹ̀ kóhun tó jáde. Ó ń là mẹ́ ẹ̀mọ́ kan tó sọ. Ó lọ́lọ́run ti fi Nàìjíríà lẹ̀, mo ní àkóyè sọ bẹ́ẹ̀ mọ́.
Ó yọ sọ bẹ́ẹ̀ mọ́, ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ni.
Mo má sọ bẹ́ẹ̀. Ó lè má sọ fún ọmọ pé because tó bá ní nǹkan tó máa wá ṣẹlẹ̀ sóhun. Ó ní kọ́ gbogbo ọ̀nà wa yẹn, ó ní Ṣàngó ọjọ́ tó ń gbé mọ́tò lọ Ṣàngó tó pé òun bọ́ lọ́n búra pé òun ò ní gbé mọ́tò ń gbàbẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, torí mo rántí ní ọdún tó kọjá tá a fẹ́ lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìgbà tí bàbá wa tán fẹ́ ṣe 70 ọdún mélòó, Aláké tẹ́lẹ̀ gbà, táwa lọ bá ọba Onítòrí, ìyẹn Àkámọ́ Akórèdé Àkámọ́, kábíyèsí o, láti iléeṣẹ́ wa lọ́gbàǹbí A fẹ́ lọ sí Ìtorí.
Àti ilẹ̀ gbà. Ok, àkàmọ́, àkàmọ́.
Ẹni bó la gbà?
Ẹ kúṣẹ́.
Abẹ́òkúta la gbà.
Ẹ wá lọ.
Àwa yìí gbogbo ìgbà tá a fi lọ.
Ẹgbẹ́ Express Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni, gba Lagos Ìbàdàn Express. Then àwa lọ yọ ní exchange, àwa wọnú Abẹ́òkúta, àwa ẹ̀ṣẹ̀ lọ sí Ìtorí.
Ìran ọmọ Israẹli. Can you imagine?
Tá a bá tún bọ̀, bá ṣe rìn wá nìyẹn. Fún gbogbo ìgbà tá a fi ń lọ, bá ṣe rìn lọ nìyẹn, torí ọ̀nà yìí ò ṣe gbà.
Can you imagine?
Èmi tí mo ń gbé ní ẹni tó gbé ní Ifọ̀, tó bá ń ṣiṣẹ́ níbí, tó bá ní mọ́tò, ó máa tẹ́ lọ́rùn kó kúfẹ̀ kan máa sùn bíṣẹ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ òótọ́ no, òótọ́ ni.
Torí kò sí bó ṣe fẹ́ lọ.
Àwọn ọ̀nà tó dẹ̀ ń sọ yìí o, gbogbo ọ̀nà tá à ń wò yìí, ọdọọdún náà tí election ń bọ̀ báyìí o.
Ó tún bọ̀.
Níjọ́ kan wà, nítorí ẹ̀ èmi ò ṣe máa ń commend ìjọba lọ títí mọ́, cause àwọn oníbo ni wọ́n máa ń tójú tìyàn. Níjọ́ kan wà tó gbé katakata kí election tó kọjá tó dé, Julius Berger tó gbé sí Sango yẹn.
Tí mo ti Ṣàngó.
Kúrúkúrú n bá délé, n bá gbé pépà orí Facebook, n bá commend wọn.
Lẹ bá kọ̀wé fún pépà. Ọlọ́run o, ẹ̀yà.
Election bá tán, n bá gbé.
Wọ́n bá kágara wọn lẹ̀. Ó dáa náà bàbá, níbi tá a dé dúró yìí, ẹ̀yin ará ilé dàbí lórí pé ẹ̀ ń gbádùn bá a ṣe ń tò lẹ́sẹlẹ́sẹ ọ̀rọ̀ Nàìjíríà àti lè sọ tán, a máa sọ kó lè dáa náà ni. Bàbá, ní ṣókí, ìmọ̀ràn wo, ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ gba ìjọba? Ẹ ṣe ẹ má ti fọ̀rọ̀ elections, torí ẹ̀yin máa padà sórí ètò láti wá sọ̀rọ̀ àwọn democracy wa, àwọn tó yẹ ká fojú. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba aráàlú lórí ọ̀rọ̀ budget tá sọ̀rọ̀ lé lórí, àwọn òṣìṣẹ́ tó ń daṣẹ́ lẹ̀ ń gbogbo ìgbà tá a sọ ní èyí tá a wà yìí? Ìmọ̀ràn wo àti ọ̀nà àbáyọ wo ní ṣókí?
Ìmọ̀ràn tí màá gbà wọ́n lákọ̀ọ́kọ́, gbogbo ìlú tá à ń sá lọ yìí, Amẹ́ríkà ni o, Canada ni o, kíní kan, àwọn èèyàn wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe àdúrà kọ́kọ́ náà gbà.
Wọ́n ń ṣiṣẹ́ ni.
Wọn ò tẹ́ ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí tó wà, wọ́n dẹ̀ náà fún wa lẹ́sìn pé ẹ jẹ́ ká gbà wípé Ọlọ́run kọ́ ló máa bá wa tó Nàìjíríà o, àwa ara wa la máa tó. Ká dẹ̀ yé gba rẹsì, Indomie mọ́ lọ́wọ́ àwọn aráabí. Then gbogbo project tíjọba bá ń ṣe, ká fojú sí, ká bójútó.
Ká mójútó o.
Ìgbà tó ń ṣèjà yẹn, bó mọ́tò ṣe ń ṣubú síbẹ̀ ni mò ń ya kámẹ́rà, ni mò ń send ẹ̀. Àwọn FRSC, gbogbo ọ̀nà Suzuki táwọn ọmọ wọn ti máa ń gba kọ́bọ̀kọ́, wọn máa ń gba bribe, mò ń fíìmù ẹ̀, mò ń send ẹ̀ sọ. Wọ́n pè mí láti ẹ̀kọ́ ta wọn wípé àwọn ti ṣe báyìí, àwọn ti ṣàwó. So káwé gbogbo wa wá ṣe tiwa, ká máa ṣe tiwa.
Wọ́n tó túmọ̀ sí pé gbogbo wa náà ṣe ká gbìgbọ̀n láti máa ṣe
Irú project, ẹ lọ síbẹ̀, ẹ yá, ẹ send ọlọ́dẹ ṣe bá wa ṣe social media tiwa. So kí là ń bá ká? Because àwọn tá à ń bá sọ̀rọ̀, òdì ni wọ́n, àmọ́ àbá ṣe fòdì ọkọ̀ kọ̀ọ̀kan là ń gbọ́ sí àdìtì. Dẹ́ nípa àwọn òṣìṣẹ́ tó fẹ́ daṣẹ́lẹ̀, mo kí wọn, mo yìn wọ́n lógo. Ọlọ́run á jẹ́ kí ìjọba gbọ́ nǹkan tó ń sọ. Àwọn aráàlú tó bá daṣẹ́lẹ̀, káyé sọ pé ẹ kọ́kọ́ lọ ìjọba ní ká wá fún pressure, káwa náà tá bá lè join àwọn òṣìṣẹ́ yẹn nínú strike wọn. Ibi tó bá mo ti join NMA rí, medical doctor, ká join wọn tó bá ń ṣe protest, ká náà gbé placard. Tíṣà bá ń ṣe protest, tí parents bá jókòó ńlé, ah, ó ń ṣe rẹ̀ ni, wọ́n náà gbé placard pé ẹ answer our teacher so that our children can go back to school.
to school, káwọn ọmọ lè padà sílé ẹ̀kọ́.
Ẹ dá àwọn tíṣà wa lóhùn káwọn ọmọ wa lè padà sí. Tí dókítà bá ń ṣe ẹ, so ẹ náà gbé placard bẹ́ẹ̀ tẹ́ ẹ tẹ̀lé wọn, ẹ gbé síwájú lẹ́yìn, kẹ́ ya fọ́tò, kẹ́ send ẹ̀ síjọba. Àwa tẹ̀lé wọn, a máa ń tẹ̀lé wọn because a mọ̀ pé tí dókítà tó bá tinú ẹ̀ bá dùn.
Á tọ́jú ẹni tó ń ṣòjòjò.
Mo lọ kí tó lọ, mo lọ general àjọ kan bẹ́ẹ̀, mo ní arthritis. N bá lọ, dókítà tí mo bá ń bẹ, àyà mi ń jà ọ̀sán.
Torí ọ̀dọ́ ni.
No, no, ọ̀dọ́ kọ́, gbogbo oògùn ó ti wà tired.
Ara ẹ̀ oògùn. Òṣìṣẹ́ ò tó nìyẹn.
Ó ti wà tired. Àwọn ìyá ẹ̀dẹ̀ ṣì wà ń bẹ̀ tán fẹ́ rí. Ó ti wà tired. So báwo àwọn pàdé kí n padà ní kò gbogbo ẹ̀ kàn kò tún sí nọ́mbẹ̀. Ìgbésẹ̀ máa yìí ṣó normal, ó máa yìí gan ní the doctor. Mo ṣe wò, mo ṣáṣe wá kọ́ fún mi ẹ mọ́ kan tí mo ṣe, mo sáré pe àwọn doctor friend mi mẹ́ta pé oògùn báyìí báyìí náà kọ ọ́, ṣé
Wọ́n ní dókítà. Ó bá mi mu, ó bá mi lára mu, ó bá nǹkan tó ń ṣe mí lọ.
nǹkan tó ń sọ yẹn sọ wọn ló wà òkè. Ìkan wá ní ṣó test BP? Mo ní kò test. Àwọn ló yẹ kó test pé kan náà oògùn mẹ́ta yẹn tí bá ní BP kò yẹ kó kọ fún mi. So ìtumọ̀ ẹ̀, Pàwé ìrù rẹ̀ bọ̀dì kan pàwé kíákíá kíákíá.
Báwo mi ṣe ẹ̀yin ará ilé, gbogbo àná kọ́lá láǹfààní láti ní ọ̀dà akọ́ṣẹ́mọṣẹ́ ògùn òyìnbó, dókítà òyìnbó lọ́rẹ̀ẹ́ tá a lè tún ṣe pé bá mi yẹ nǹkan tán kọ fún mi wò.
Àbí?
Gbogbo akọ́lá ní ẹ̀yẹn tá à ń sọ lórí ètò Ká Sálàyé lónìí ni ọ̀nà láti ṣe kíni ètò ìṣèjọba ní ìlànà tó bá òfin fún ìtura ará ìlú. Àlejò mi ní Comrade Ṣóẹ̀tán àbí Adéọlá Ṣóẹ̀tán, bàbá mi tó pè ní lórúkọ.
Bẹ́ẹ̀ ni, àbá kìí ṣe kìí ṣe.
Adúpẹ́ púpọ̀ pé a pè lórí ètò Ká Sálàyé tẹ̀jẹ̀ wa.
Ẹ ṣeun púpọ̀.
Àjíǹde ara máa jẹ́ ọgbọ́n àti ọgbọ́n ìmọ̀ àtòyè tọ́lọ́run fi fún yín láti máa to ìlú, pàápàá jùlọ ní nǹkan tí ẹ yàn láàyò láti ṣe.
Àmín,
Ọlọ́run á máa fún yín lókun, á tún máa fún yín lórí ọgbọ́n sí i àti òye sí i.
àmín, àmín.
Ẹ̀yin ará ilé, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá, ìyẹn social media wa, ẹ̀ Kaftan TV. Tẹ́ bá ti tẹ̀ síbẹ̀, ẹ lọ darapọ̀ mọ́ lórí YouTube. Kí ẹ pé kẹ́kàn darapọ̀ mọ́, kẹ́kàn wọ̀ àwòrán lásán. Tẹ́ bá ti wò ó, ẹ like ẹ̀, kẹ́ tún follow, ẹ subscribe sí ìyẹn YouTube wa. Tẹ́ lọ sórí Instagram wa náà bákan náà. A fẹ́ máa gbọ́ nǹkan tí ẹ̀ ń tà ń ṣe lórí ètò, a fẹ́ máa gbọ́ èsì láti ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ sí. Tó bá di ọjọ́ Wednesday, tẹ́ máa bẹ́mi àtàdé ẹ̀mí Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé pẹ̀lú àkọ́tún ẹlòmíràn tàbí máa ṣètò lórí ètò. Mo kí n pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, gbogbo alámárí tàjé ṣe ẹ̀ka àsán níbi iṣẹ́ ilé tẹ̀dẹ̀ fi sílẹ̀ náà tẹ́ máa padà délé, ayọ̀ àtàláfíà òun lè máa bá èmi náà àti bàbá lórí ètò lónìí. Àní pé ayọ̀ àtàláfíà tàbí dágbére lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí la máa bá ilé wa, la máa bá ẹ̀yin náà ní gbogbo ìgbà tí ojú bá tún rí ojú. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn gan àmọ̀ pé àwọn ìṣèjọba ṣàkóso òfin àbí
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà pé tí òfin ò bá tẹ̀lé
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
bá a bá tẹ̀lé Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ díẹ̀
Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.